Fún jàmá Ìzálà nílé toko Yorùbá mi ó fọ́nì sí yín. Bàbá rẹ́rìn nígbà mo sọ pé yẹ́yẹ́ porogodo ẹ̀, àwọn náà gbọ́n tí mo sọ. Àwọn ni pẹ́sẹ̀ntì gbogbo alùsùnà ní gbogbo West Africa ń bí kọ́lọ̀ jẹ́ kẹ́mi wọ́n gùn. Wọ́n ní kẹ́ sọ pé kábíyèsí o.
Kó tó di pé àwọn ṣẹ́ẹ̀kì ó gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀, we highly recognize the presence of our executive governor of Osun State. Gómìnà wa, gómìnà wa, Senator Nurudeen Ademola Jackson Adeleke, wọ́n wà pẹ̀lú wa níbí, ṣùgbọ́n látara pé iṣẹ́ pọ̀, wọ́n ń ṣèyí, wọ́n ń sọ̀hún, ẹni tó wá jẹ́ wípé àwọn gan náà bí ìgbà tí gómìnà wà níbì kan ni àwọn náà ń bẹ pẹ̀lú wa. Adéríbigbé Káyọ̀dé, àwọn ní Commissioner for Home Affairs, ó sì jẹ́ wípé Islamic Affairs náà under wọn náà ló wà. Nítorí tó jẹ́ pé àwọn ló kérù, ẹ dákun bàbá, ẹ fara ń gbogbo lé, ẹ sálámà sí a.
Wa alaikum
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ẹ máa wọlé, ẹ máa rọra sí àárín wa. Tó gbogbo ètò àwọn tí wọ́n jẹ́ ó tòrò kọ́lọ́ kó jẹ́ kí á rí wọn pẹ́. A bá ní gbogbo ètò bó ṣe tó yìí, àwọn nù. Ẹ̀mẹ́ bá ní ẹ máa kí wọn o, ẹ kí wọn dáadáa o, ẹ kí wọn dáadáa o, ọlọ́ba kí yín o, jazakumullahu khairan. Láàrin wa ní ìgbà tí wọ́n ń bọ́rọ̀ lọ, the Grand Mufti of Yoruba Land, Samahatu Sheikh Al-Imam Dawood Imran Malasa. Kọ́lá bàbá jẹ́ kí á rí wọn pẹ́. Gbogbo ìjọba mùsùlùmí pé.
The SA to the governor. Ṣé kí n tó Sheikh Abdulwasi wa lébi o. Àwọn náà wà níbí, àwọn náà jókòó ti kọmíṣánná. Ẹ dìde kí wọ́n rí yìí. Allahu Akbar. You are welcome, sir.
وابن السبيل ولا تبذر تبذيرا. إن المبذرين كانوا إخوان الشياطين وكان الشيطان لربه كفورا. وإما تعرضن عنهم ابتغاء رحمة من ربك ترجوها فقل لهم قولا ميسورا. ولا تجعل يدك مغلولة إلى عنقك ولا تبسطها كل البسط فتقعد ملوما محسورا. إن ربك يبسط الرزق لمن يشاء ويقدر إنه كان بعباده خبيرا بصيرا. ولا تقتلوا أولادكم خشية إملاق نحن نرزقهم وإياكم إن قتلهم كان خطأ كبيرا. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد سبقت كلمتنا إنهم لهم المنصورون.
نعم.
وإن جندنا لهم الغالبون.
الله أكبر.
فتول عنهم حتى حين وأبصرهم فسوف يبصرون.
نعم.
أفبعذابنا يستعجلون.
نعم.
فإذا نزل بساحتهم فساء صباح المنذرين.
نعم.
وتول عنهم حتى حين وأبصر فسوف يبصرون.
نعم.
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
أكرمك الله. الحمد لله، والخير كله فيما جاء به كتاب الله.
We are living in a world full of destruction, full of chaos, full of uncertainty, full of disunity, full of so much problems. If you see people walking, they are searching for peace, searching for justice, searching for unity, searching for purpose. What is the solution? What can we do to take us, or take each and every one of us out of chaos, out of disunity, to humbly bring us together? It is simple and timeless. What is it? The unity of Allah subhanahu wa ta'ala. If you want Allah subhanahu wa ta'ala to bless you with utmost security, peace, and harmony, you have to come back to Allah subhanahu wa ta'ala and know that He is your creator. You believe in His lordship and you worship Him without associating being on the earth. Why are we created? Why are we created? We are created for a purpose. What is it? To worship Allah subhanahu wa ta'ala without associating partner to Him. My dear brother, Sheikh Muhammad Kabir Gombe has said it. So, the first pillar of Islam is the oneness of Allah subhanahu wa ta'ala. And you have to put your trust on Allah. You worship Him alone. You should not associate Him with partner. The people of Makkah, the people of Makkah, Saudi Arabia now, before there was no Makkah, nothing like Mecca. Abraham alayhi salam, the father of all prophets, Allah commanded him to take Hajara to Makkah, a valley. There was nothing, no human kind, no human being in existence there. But he took her there and her small baby Ismail. When he put them there, he left them and turned away from them. Start going. Hajara called Ibrahim alayhi salam, "Why did you abandon us here?" He could not respond to her. She asked three times, "Why are we here?" He could not respond to her. The thirdly, she asked him, "Is it a command of Allah subhanahu wa ta'ala that he should come and put us here?" Then he raised his head and said, "Yes." Said, "Idan, lan yudayya." Allah subhanahu wa ta'ala will not let us down. If it is the command of Allah subhanahu wa ta'ala, Allah subhanahu wa ta'ala will not disappoint us. We have trust and belief in Allah subhanahu wa ta'ala. So she stayed there with her own child, with a little what they have. Abraham alayhi salam turned his face and started going back to Syria. When he reached a certain place, he rose his hand up and prayed to that valley where his family, part of his family, were kept there. He said, "Oh Allah, provide them with fruits, provide them with shelter, provide them with security." First and foremost, he prays for the security of them. So security is paramount. That is why in government, wherever and whatever is spent on security board, nobody will ask about it. If there is no peace and harmony, we cannot be here. We cannot even stay, even start preaching. So the most important is peace and security. Therefore, Ibrahim alayhi salam prayed to Allah subhanahu wa ta'ala to his family and to the country. Rabbi ja'al hadha baladan aminan.
اجعل هذا بلدنا آمنا واجنبني وبني أن أن نعبد الأصنام.
Another verse say, رب اجعل هذا البلد آمنا وارزق أهله من الثمرات.
وأهله من الثمرات لعلهم يرجعون.
And Ibrahim alayhi salam said, "Oh Allah, provide security, shelter to the people of this land, to the land of Makkah, those who believe in you, those who knows your lordship, and those who are committed to worship you alone." Allah said, "No, even those who disbelieve in me, I will provide them with security and shelter, and I will send hunger out of them." قال ومن كفر.
ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير.
Because they disbelieve in Allah subhanahu wa ta'ala. So what is required first? To believe in Allah subhanahu wa ta'ala, then try to know that without peace, without stability, you cannot do anything. So therefore, keep praying to Allah subhanahu wa ta'ala to continue to bless you with peace and harmony. Whoever wakes up in the morning, he finds that he is sound, healthy, and his place is well secured, and he has the means of having his daily intake. This person is just like as if he has acquired the whole world in his hand. So therefore, each and every one of us should contribute toward ensuring peace and harmony continue to sustain in our society. We can do that through giving Allah subhanahu wa ta'ala his dues. What he required us to do, to worship him alone without associating partner to him. Tawheed is the most important and utmost in seeing a country, a place to be blessed with peace and stability. And it is the core message of all the messengers of Allah. All the messengers of Allah subhanahu wa ta'ala were sent with Tawheed. From Nuh alayhi salam, you can see in the Holy Quran, the people of Nuh disowned Nuh. They disbelieved in him. Not only him, Allah subhanahu wa ta'ala said they disbelieved and disowned the whole messengers of Allah. كذبت قوم نوح المرسلين إذ قال لهم أخوهم نوح.
إذ قال لهم أخوه نوح ألا تتقون.
When Nuh alayhi salam called his people, he said, "You should not fear, you should fear Allah. Yes, you have a piety. Fear Allah." But Allah in the beginning said, they have disbelieved and disowned the whole messengers of Allah. By disbelieving Nuh alone is disbelieving to all messengers of Allah. If you believe in one prophet and disown the other prophet, it's like you are disowning the whole prophet of Allah subhanahu wa ta'ala. The core message of Islam is about the oneness of Allah subhanahu wa ta'ala. It brings unity. It brings unity among the Ummah without considering their differences. We are here in Yoruba land. We came from the northern part of the country. If a Yoruba brother can start preaching in Yoruba language, each and every one of us will be listening, hearing what he is saying, but without understanding what is he saying. When I turn my language to speak in Hausa language, you will not be able to understand unless those of you who can follow. But Islam come to join us together, to forget about our differences, to understand that La ilaha illallah is the connection between each and every Muslim. Muslim of the Yoruba land, those who came from the north, and wherever you are, the Nigerians and non-Nigerians, all of us are connected with La ilaha illallah. We were even connected with angels of Allah subhanahu wa ta'ala and jinn. Quran talked to us, told us that the jinn and mankind were not created but for a purpose of worshiping Allah subhanahu wa ta'ala. وَمَا خَلَقْتُ الْجِنَّ وَالْإِنسَ إِلَّا لِيَعْبُدُونِ.
وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
Allahu Akbar.
الله أكبر.
The men, the whole mankind and jinn were purposely created to serve Allah, to worship Allah subhanahu wa ta'ala. So the essence and purpose of our creation is to worship Allah alone. So we were connected with jinn. We were connected with angels of Allah subhanahu wa ta'ala because of Kalimatu Shahada. So we were entirely connected. So if we want peace to continue reigning in our country, in every place, we have to give Allah subhanahu wa ta'ala what is supposed to be given. The people of Makkah, Allah subhanahu wa ta'ala said in the Holy Quran, they were blessed with so many things. Allah continued to show mercy, to show favor upon them. Why? Because they worship the Lord of Kaaba. He said, فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ.
فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع
Allah give you sustainability and He provide security for you. So He deserves to be worshipped. You have to worship Him alone because of the favor He has done to you. So if we want peace to continue to reign in us, let us try to see that Allah subhanahu wa ta'ala alone is being worshipped without associating partner to Him. Therefore, Tawheed brings unity. It always shun away, send us to become brothers and sisters. Look at what the Holy Prophet Muhammad did in Medina. He united the warring group, the Aus and Khazraj, brought them together because of La ilaha illallah. They were initially a tribe that fight each other. But because of that kalima, they became united and forget about their differences. Therefore, Allah commanded them that they should continue to hold the tie of La ilaha illallah. Wa'tasimu bihablillahi jami'an.
واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم.
Therefore, Allah subhanahu wa ta'ala commanded them to become united, to become one, to hold the rope of La ilaha illallah. That's the only thing that will send our differences, will bring us together. We have different languages. The creation of the language and the culture and difference of color is nothing. That is a sign, a big sign to understand that Allah subhanahu wa ta'ala is alone. وَمِنْ آيَاتِهِ خَلْقُ السَّمَاوَاتِ وَالْأَرْضِ وَاخْتِلَافُ أَلْسِنَتِكُمْ.
ومن آياته خلق السماوات والأرض واختلاف ألسنتكم وألوانكم.
It is among the big signs that you understand that Allah exists, the creation of heaven and earth, and your differences in language. When I speak to you, you understand me through the medium that we can communicate it, especially in this language, that it is the language of our country. But if we start communicating with our local language, we will not be able to understand. Let me tell you, there was a time when I was in Saudi Arabia, in Medina. Someone comes from Azerbaijan. He speaks his language of Azerbaijan. He sat behind me in the Holy Prophet Mosque, and he wanted to communicate to me.
After saying Salamu alaikum, I say Wa alaikum assalam. He turned his language, I could not understand. I spoke to him in Arabic, he cannot communicate. I spoke in English, he cannot communicate. He always speaks his language. And he wants me to know what he wants in his inner heart. And I could not be able. But lastly, he said, "You recite Quran?" I said, "Yes, I recite Quran." So the Quran became our discussions. So he started reciting Surah Yasin. I joined him, we recited Surah Yasin. Then he recited Surah Waqiah, we recited together. Each surah he recited, we jointly recited together. As you can see, the two Alaramas recited.
Allahu Akbar.
Lastly, he said, again, he reiterated, he wanted to speak his language, but no chance of communication. But we only communicated through where? The Holy Quran. I said, "Salam," he responded. The Quran, he responded. His language, negative. My language, negative. We cannot be able to communicate it. So that shows that Quran is the only thing that will unite us. Islam is the only thing that will unite us to become together. Allah created us from Adam and Eve, and He made us nations and tribes so that we may know each other. The noblest of you in the eyes of Allah is he who fear Allah most. Therefore, my dear brothers, Allah subhanahu wa ta'ala should be worshipped alone without associating partner to Him. And Allah is the controller of the universe. Allah subhanahu wa ta'ala, He should be worshipped alone. We should not call or worship idols. We should not call saints. We only worship Allah subhanahu wa ta'ala. And no false intermediaries should be between us and our Creator, Allah subhanahu wa ta'ala. When you call Allah, Allah will answer. When you pray to Allah, you supplicate, Allah subhanahu wa ta'ala needs us to be invoking, calling Him. One of our predecessors came to a king, to an Oba of his time. He wanted to seek an assistance. He wanted to ask Oba to give him something. But he made the king prostrate in sajada, asking Allah subhanahu wa ta'ala. He took a long time without rising up. That person stood and said, "Ah, I came to a king. I came to an Oba, but I met him supplicating, invoking, prostrating to Allah subhanahu wa ta'ala, asking Allah to take out his anxiety, to take out all his problems. And I want to tell my dear king my problem. No, I will not. Since he has returned to Allah subhanahu wa ta'ala, I, my humble self, has returned back to Allah subhanahu wa ta'ala. I will never ask anybody on the earth." He returns home and starts regretting, praying to Allah subhanahu wa ta'ala. When the Oba or the king completes his prayer, he said, "I saw a man's tooth. Where was he?" They say he has gone back. So maybe he came to lie, to say his problem. Please take from our treasury a huge amount of money and take it to him. When they took that money, they went to his house. They met him prostrating, praying to Allah subhanahu wa ta'ala, regretting. And they waited until he finished his salat and said, "This is from our dear father, from the king. He said, we should bring this to you." He said, "Now I understand it's not the king that sent me this kind of money, it's Allah subhanahu wa ta'ala. Let me still prostrate, shukran lillah." Then he prostrated again. So if we get back to Allah subhanahu wa ta'ala, if we believe in Allah subhanahu wa ta'ala, therefore Allah will take all our anxiety out. Allah will take and solve all our problems. By coming back to Allah subhanahu wa ta'ala, ensuring the unity of Allah among us, it will give us a certainty of heart. When you believe that only Allah can give and take, you will not start envying others. You will not start saying the government cannot give me anything, the Obas cannot give me anything. Go back to Allah subhanahu wa ta'ala. If you do that, you have certainty in Allah. You have a calm. Quran Told us that Allah bi dhikrillahi tatma'innul qulub.
ألا بذكر الله تطمئن القلوب.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
ألا بذكر الله
تطمئن القلوب.
You see, in only the remembrance of Allah, you will have certainty of heart. Your heart will have a rest. You will not envy anybody by seeing him on government, by seeing him riding cars, by seeing his house. You know it comes from Allah subhanahu wa ta'ala. Keep the remembrance of Allah. Ask Allah subhanahu wa ta'ala, He will give you. And let me tell you, your destiny is in the hand of Allah subhanahu wa ta'ala, not in the hand of anybody. If you pray to Allah subhanahu wa ta'ala, if you ask Allah, definitely Allah will give you, because He is the controller of the universe, the controller of everything. There are five knowledge that nobody knows about that. I am appealing to our dear Obawas, our Kabiyesi and our dear scholars. You should come together, sit together. Allah has blessed you with so many things. If there is unity and understanding between you, things will come easier to us, and more blessing will come from Allah subhanahu wa ta'ala. The Kabiyesi are in need of the scholars, and the scholars are in need of the Kabiyesi. What do we do? Come together. They should tell you more about Islam. To calm down the entire youth, you will bring them down with the Holy Quran. Let them understand that only Allah has the power. If we come back to Tawheed, it will take out the corruption out of the city, out of the country. Stability will come. Each and every one of us will account of his deed. We are shepherds. We are given an authority so that we do just to each and every one. And Allah subhanahu wa ta'ala, on the day of judgment, He will ask you about your stewardship. What did you do? By coming together, inshallah, we hope Allah subhanahu wa ta'ala will give us more. Therefore, there are five knowledges nobody knows about, only Allah. If somebody says he knows it, tell him he is lying. The five knowledges in the Holy Quran mentioned were Inna Allaha indahu ilmu sa'a.
إن الله عنده علم الساعة.
The knowledge of the last hour, nobody knows, only Allah. Did you know when this world will come to an end? Nobody knows. If somebody tells you have your stars are shining, tomorrow you become something, the soothsayers, tell them, when are you dying? Whatever he tells you, he is in need of what is in your hand. Believe in Allah. Allah is the one who gives you the power and the authority. Go back to him, he will protect you and continue to bless you. In Allah indahu ilmu sa'a. The knowledge of last hour belongs to Allah.
وينزل الغيث.
And he sent down rain. We had rain yesterday. Even those who have the knowledge of focus, they can tell you, they can never tell you how many liters were rain yesterday. How many liters? Who can tell you that? Nobody knows. Only Allah knows. Then,
ويعلم ما في الأرحام.
and nobody knows what's in the womb of a woman. What has she carried? A doctor will say it's a male or female. Okay, we know it's a male or female. Is he a king or a poor man?
No.
Tell us.
Allahu Akbar.
Who knows this? Only Allah. Is he a wealthy person or otherwise? Nobody knows. Only Allah knows. Then,
وما تدري نفس ماذا تكسب غدا.
And nobody perceives what he will earn tomorrow. Nobody knows. Man proposes, God disposes. You don't know what will happen to you tomorrow. We were here in Nigeria when we saw a sitting prophet accompanying a sitting president in a night, accompanying a visiting president to the airport. And the next day, we walk out and find out the president is late. That is President Abacha. Nobody knows that last night he's alive and tomorrow in the morning he will pass away. And the last verse,
وما تدري نفس بأي أرض تموت.
and no soul perceives where he will die. It will die. Nobody knows. If you know where you will die, you will be shunning away from that place. And then,
إن الله عليم خبير.
Allah is all-knowing, all acquainted. So therefore, I wish each and every one of us a blissful day and fruitful deliberations. May Allah continue to bless our young state, Osun, and all the Western state and Nigeria in general. May Allah continue to bless our dear President Bola Ahmed Tinubu.
آمين.
May Allah have mercy on our past President Muhammad Buhari.
آمين.
May Allah
آمين.
Àmín.
continue to bless our dear country, Nigeria. We are in need of prayers. We are in need of fervent prayers to our dear country, Nigeria. And may Allah subhanahu wa ta'ala to grant us the unity so that we can become what to become brothers and sisters. We need that. Our dear brothers, the governor of Osun, His Excellency Mr. Adeleke, I hope I called the name
Yeah.
Yes.
Nuruddin Adeleke. Please extend our regard to him, and we appreciate all what he did for us. By just sending you to grace the occasion to be here is an honor to us. May Allah subhanahu wa ta'ala reward him abundantly. May he continue to hold our scholars and others to give them what they deserve to be given.
آمين.
May he continue to be a just leader. I wish each and every one of us, what do you want? I can see you standing. You want us to go? My dear brothers and sisters, please pray for us. We are taking off from here to Lagos, and from Lagos, inshallah, we have another program in Niamey, Niger Republic today, inshallah.
الله أكبر.
So pray for us, inshallah.
في أمان الله.
Jazakumullahu khairan.
الله تعالى.
Subhanaka Allahumma bihamdika nashhadu an la ilaha illa anta nastaghfiruka wa natubu ilaik. Assalamu alaikum.
Allahu Akbar. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Takbir, Takbir. Fadilatu Doctor Sheikh Abdullahi Bala Lau hafizahullahu wa ra'ah. Akin kọ́lọ́ba ní sẹ́yìn ní ẹ̀sán rí.
Àmín.
Bá ṣe ń gbéra láti ṣe báyìí, private jet tí wọ́n gbé wá Èkó ló wà ní airport l'Ékòó. Wọ́n ti ń retí wọn ní Niamey ní Republic of Niger láti darí ìjókòó conference ní West Africa tó ní í ṣe pẹ̀lú sustaining peaceful coexistence among the inhabitants of the Muslim of the West Africa. So àwọn náà ni wọ́n hàn kọ́ program yẹn, but abẹ wọn pé wọ́n gbọ́dọ̀ ṣàṣojú bí wọ́n gbọ́dọ̀ sálámà sí gbogbo àwọn kábíyèsí wa, gómìnà wa àti gbogbo àwọn alẹ́ Yorùbá tá a fẹ́ rí wọn. So president ní tí wọn bá ti wá sí program yẹn, wọn ò ní bẹ̀rẹ̀, torí wọn náà fi sún program yẹn pé wọn ò ní bẹ̀rẹ̀ lọ́wọ́ àárọ̀ kan sọ sí ìrọ̀lẹ́. So àwọn á nítò gbogbo bó ti lè kọjá, àwọn ó gbéra láti bí wọ́n máa wá lọ sí Republic of Niger. Ọlọ́ba ní padà dùnmọ́ fún wọn, ọlọ́jọ́ wọn sọ̀rọ̀ láyọ̀ àlàáfíà. Bí ayé gbogbo tí wọ́n kọ̀ sí kó wọ́n ṣe náà nìyẹn. As the leader of the Ahlu Sunnah Forum in West Africa and Africa at large,
And he's still coming to Oyo State, Ibadan, by next month, inshallah Rahman.
and an international mediator of repute as well. Àwọn náà ni wọ́n anchor, ni wọ́n lead the mediation process láàrin ECOWAS àti àwọn Sahelian states tí wọ́n pull out from ECOWAS in the person of Mali, Niger and Burkina Faso.
Wannan shine kábíyèsí Najeriya mai
So láti sustain peaceful coexistence àti gbogbo àṣepọ̀ dáadáa àwọn yóò máa tẹ̀síwájú lórí ẹ̀ lógo Ọlọ́run.
Please, the program still continues. Bàbá wa lágbo wọn máa sọ̀rọ̀.
Kókó tí Sheikh bá wa sọ, wọ́n pàkíyèsí wa lórí ìnífẹ̀ẹ́ ara ẹni. Wọ́n pàkíyèsí wa lórí ìṣọ̀kan láàrin ara wa. Lóyìí náà ni ó sì fa ipa bá ti tó méjèèjì lò, yóò fa ààbò tó péye fún wa, yóò sì ṣílẹ̀kùn àrísìkí tó pọ̀ fún wa, ọrọ̀ ajé wa yóò rú gọ́gọ́. Wọ́n pàkíyèsí wa sí pé kí gbogbo eléyìí kó lè wá dùn, kó lè lóye fún wa, àfi ká fún Ọlọ́run ọba tó ṣẹ̀dá wa ní ẹ̀tọ́ tọ́tọ́ sí. Ìwà máa gbà yí kọ́nà ọba ọ̀kan tó ní ká kó gbogbo tá a ní, ìmọ̀ tá a ní, ọlá tá a ní, owó tá a ní, gbogbo ọkọ̀ tá a ní pátá, káfi tẹríba fọlọ́ọ̀bá àlá tó ṣẹ̀dá wa. Tá a bá ti ṣe eléyìí, Ọlọ́run ti dá a lójú pé gbogbo tí ń dùn wá lórílẹ̀‐èdè Nàìjíríà, gbogbo tá a dáná ọba ó ṣe, gbogbo ẹ̀ ní ó ṣe, ṣùgbọ́n ká fọlọ́ọ̀bá ní ẹ̀tọ́ rẹ̀. Ká pàfọ́ọ̀mù duty wa, káwá bẹ̀rẹ̀ fún right wa nínú ọgbọ́n duty tọ́lọ́run ní kájà lọ́wọ́ wa. Òun ni wọ́n sọ pé ìfàlẹ́ àbùdó rẹ̀ bá fún ìgbẹ́. Ọlọ́run ní ẹ jọ́sìn fún èmi Ọlọ́run bá tí mo sì dá yín, ẹnì kankan ọ̀ràn mi lọ́wọ́ lórí àtìlẹ́ ayé sáyé. Gbogbo tí ẹ fi ṣẹ̀mí láyé èmi mo ní. Ẹ mú ìjọsìn wá fún mi Ọlọ́run ọba ọ̀kan ṣoṣo. Ẹ má mọ̀ mi mọ́rogún. Ẹ má ṣe nǹkan míì mẹ́mi Ọlọ́run. Kẹ́mi náà wá lè fún yín ní ẹ̀tọ́ tó tọ́ sí. Gbogbo tẹ́ ẹ fẹ́ Ọlọ́run bó ṣe. Wọ́n wá fi dá lójú pé nílẹ̀ Yorùbá, adúgbò Ọlọ́run ṣàpèlé wa tó ṣèké wa. Ọ̀dọ́ bàbá wa kábíyèsí tó wà níkàlẹ̀ àti gbogbo àwọn orí adé àwọn òlẹ̀kẹ̀ tọ́lọ́run fi ṣèké wa nílẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ ní ẹ̀sà tọ́lọ́run ṣàpọ́nlé wọn tó ṣe wípé à ń fi òórùn wọn à fi ń sásọ kọ́lọ́ ti àárín bàbá wa pẹ́. Àti gbogbo àwọn àgbààgbà afá àwọn pátá àwọn olùmọ̀ wa nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó wà ní orí àga ìjọba tí wọ́n wà lórí àpò àṣẹ wọ́n ní gbogbo àwọn ẹni ẹ̀sà tọ́lọ́run fi kẹ́ wọn tọ́lọ́run fi ṣàpọ́nlé wa yìí, ẹ jẹ́ á pọ́n wọn lé, ẹ jẹ́ á ṣàpọ́nlé wọn, ẹ jẹ́ á mọ iyì wọn, ẹ jẹ́ á máa sọ dáadáa nípa wọn.
Àmín. Àmín.
Kò sí ní àbùkù, kò sí ní àrífín, wọ́n tẹnu wọn jáde nípa wọn.
Pàápàá lórí social media.
Fún àwọn bàbá wa orí adé ọkùnrin àtàwọn àfá àwọn onímọ̀ àti gbogbo àwọn ìjọba wa tí wọ́n ń darí ìjọba from local government local government tó federal kọ́lọ̀ ní ìjọba social media láti lò tí ó kéré wọn ó ní ẹ̀ka tó lórí àwọn ẹgbẹ́ àjọ ìyá mi nìyẹn tó ní gbogbo ipò ọlá, ipò oyè, ipò àpọ́nlé, dípò láì wọ́n ní kò fi Ọlọ́run lórí ayé wọn.
Bari su gaisa. Bari su gaisa, bari su gana.
Mọ̀tàkọ́rọ̀ náà kò kọ̀ọ̀rọ̀ fún wa. Ẹ bá ṣàpọ́nlé àwọn kò wọ̀nyí, tó ṣàpọ́nlé ní Ọlọ́run bá dára bá tó pọ́nlé, Ọlọ́run ṣàpọ́nlé wọn bẹ́ẹ̀. Ẹ bá sì yẹpẹrẹ wọn pẹ̀lú ahọ́n, pẹ̀lú ìwà, pẹ̀lú ọlá, pẹ̀lú ipò. Tó fi yẹpẹrẹ àwọn tọ́lọ́ pọ́nlé láwùjọ. Ọlọ́run ní jẹ́ ìpínlẹ̀ ọ̀pọ̀ láwùjọ rẹ̀ yìí. Ọlọ́run ní yẹpẹrẹ yìí o. Kò ní kàn lábùkù, kò ní ká fẹ́ yẹ wọn yá. Àtúntò bá ìṣiṣẹ́ àṣẹ wa jẹ́ wọ́n gbé ìlú àti iṣẹ́ àtúnṣe náà tí wọ́n bá lọ lọ́wọ́ ọmọdé ọ̀rẹ́ wọn.
Na
Àti ẹ̀yin ọmọ bàbá oníkàlẹ̀. Wọ́n wá
Minista.
wọ́n ní kábíyèsí kan bẹ nínú àwọn ọba aláyé tí wọ́n ti lágbàáyé.
To, wai minista na so ya gaishe shi.
Ọ̀kan lára àwọn onímọ̀ ìlú àwọn olùjọ́sìn fọlọ́ nílùú.
Minista. Ok, yana shigowa. Ana sama.
Wọ́n wá fẹ́ kọjú àyẹ̀wò sí kábíyèsí nígbà tí ara ní wọn díẹ̀ tí ò sí ìṣe àyẹ̀wò wọ́n wá òkè ṣe bàbá mi kí mo ṣàlàyé ọ̀rọ̀ ara mi fún kábíyèsí nínú tí mo kánò nínú ìlú ọmọ tí ìjọba lọ́wọ́ wa àwọn ẹgbẹ́ àjọ náà.
Yana shiga. Ok.
Wọ́n nígbà tí ẹni yìí tí ó nígbà tí wọ́n bá mú ọ wọlé wọ́n wọnú sábà kábíyèsí. Ìgbà tí wọ́n wọnú sábà wọ́n bá kábíyèsí tó ti forí kalẹ̀ fọlọ́ ọba. Wọ́n bá ọba náà tó forí kalẹ̀ fọlọ́ gbogbo ọlá tí mo ní, gbogbo ọkọ̀ tí mo ní, gbogbo ọgbọ́n tó bá mọ dàálẹ̀ wájú ìwọ náà bá wà ọjọ́ bó ti ìbò tó wọ́n parí ọlá sí wọn, gbogbo parí ipò wọn lórí, gbogbo tí mo ní tó bá ti ní ìráyè òun lọ́wọ́ wá wọ́n wá dákẹ́ bẹ́ẹ̀ sí ìforí kalẹ̀ fọlọ́ fún ìpè Ọlọ́run.
Yawo.
Ẹni wá kọ́ lọ́wọ́ wá kọjú ọ̀kábíyèsí wá ní ọ̀gá ẹni tí mo ní mo fẹ́ wá kọ́rọ̀ mi wá.
Wọ́n sọ̀rọ̀ àti ẹ̀dá bọ́lá yìí.
Òun náà ló náà wọ́n ní ẹ̀sìn pariwo ọ̀daràn lọ́rọ̀ tí tó ń kú sábà wájú Ọlọ́run náà. Ẹni tí ń lò tí ń lò lọ sí kábíyèsí rẹ̀. Tẹ́mi náà forí kalẹ̀ fọlọ́ sí Ọlọ́run. Bó ṣe padà lé nìyẹn.
Shi kenan.
Ìgbà tẹ́ni máa padà lé kábíyèsí parí títí Ọlọ́run. Kábíyèsí parí títí Ọlọ́run. Wọ́n bá ní à. Wọ́n bá fi àwọn ìjòyè mo fura pẹ́ nìkan bẹ tó dúró nígbà mò ń sin náà wà lẹ́ẹ̀kan. Tààrẹ ni náà. Àwọn onílágbájá ọmọ lágbájá ni. Kábíyèsí ní
Koma, muna jiran wani ne zai zo. Koma baya kada. Ya zo? Ya zo, ya zo, ya zo, ya zo. Ka ɗan je baya haka. Kai, ina za ka je?
وزير المسلمين.
Allah ya tsare, Allah ya tsare.
Kiyaye malam.
Allah ya tsare. Allah ya tsare malam, Allah ya tsare. Allah ya kiyaye. Gajere sai mai waya. Allah sarki, an wuce.